Caused some contentions. There are several opinions that further affirm Aregbesola's pattern of politics as something that is out of ordinary, a pattern that always excites people's interest and curiosity, a pattern that has made him a phenomenon in the Osun politics.
Yes, Arẹ́gbẹ́ ní nọ́mbà wa, Ọ̀rànmíyàn ní nọ́mbà tàwa, Arẹ́gbẹ́ṣọlá ní nọ́mbà wa, gbogbo wa lọ́ṣun, Arẹ́gbẹ́ ní nọ́mbà wa.
At the peak of tension that followed the controversial governorship election in Osun, the Action Congress governorship candidate, Engineer Rauf Aregbesola, was practically pressed on to move out of the state of the Living Spring in the early hours of April 15, 2007. Such decision apparently was not related to cowardice or threats, as he had always remained undaunted by several attempts on his life.
Kò sí ló tí ò pamọ́ mi nígbà tó lé mi tí ò bá mi mọ́. A ní èké ọmọ Niger Delta ló ní kó wá pa mí lọ́jọ́ òròkì kó wá ṣẹ́ tí ò bá ṣe bẹ́ẹ̀. Yẹn náà dẹ́ yìnbọn atamátàsé, ṣùgbọ́n Ọlọ́run ní kò ní bá mi.
However, the symbol, as he is popularly called, had to leave when attacks and intimidations grew bitter most on his followers and anything that represents Aregbesola's interest in the state. Several arrests of his followers continued after his temporary exit, but they were not tired. They continued in their belief and support for their leader, Aregbesola. Solidarity visits were paid him in his Lagos residence for several months. The question, however, came, how long would truth continue to leave the turf to falsehood?
Ẹ ń gbá gogo abẹ́ ò gbá gogo agogo.
Onílé tàlejò ẹ̀ ń gbá gogo abẹ́ ò gbá gogo agogo.
Ó ń kórè bọ̀ wá ẹ fara yín balẹ̀.
Arẹ́gbẹ́ ń kórè bọ̀ wá ẹ fara yín balẹ̀.
Ó ń kórè bọ̀ wá ẹ fara yín balẹ̀.
Arẹ́gbẹ́ ń kórè bọ̀ wá ẹ fara yín balẹ̀.
Against feigning of popularity and acceptance being carried out by detractors for several months through media propaganda in Osun State and beyond, Engineer Aregbesola eventually decided to stage another round of blazing appearance in his home state, Osun, after 9 months.
Lálejò ni wá, wọ́n láàbí ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun, wọ́n lè kọ́ láti wá ìlọ kú kí ló sọ? Ẹ̀rù ló ń bà wọ́n, ara ló ń ta wọ́n. Ìyẹn tí ẹ̀kọ́ òbé ti kọrin, òbé wípé àjò dàbí ilé màdélé. Ilẹ̀ bàbá wa rẹ̀ kò lè dẹ́rù bà wá. Àjọjọ nílùú ni, àjọjọ ọjọ́ bí wá sílùú ni, kò nílẹ̀ ìjù wá lọ.
Apart from being a bona fide son of the state of the Living Spring, Aregbesola remains the biggest stakeholder in the ongoing election petition hearing in Osun. Thus, his appearance is of the essence.
It's purely administrative.
I watched the lawyer perform their professional duties. So administratively, it was fast and smooth. I have no doubt about the competence of the registrar or the secretary of the tribunal.
The first day of his latest appearance in the state came 24 hours behind expectation of his followers and admirers who have all gathered to welcome him both at his campaign secretariat and at the court premises.
Gbogbo ọ̀gá wa Alhaji Rauf Arẹ́gbẹ́ṣọlá ń bọ̀ wá sí Òṣogbo lónìí tá a ti rí fúngbà tó ti pẹ́, ó mú wa inú wa dùn láti wá pàdé wọn ní ibi.
Pọ́pọ́ ọ̀gá mi ń bọ̀ bíbá ilé ní Ẹnjìnìá Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ó dẹ̀ wọ́ celebration tó ló ti pẹ́ tó ti wá sọ̀ṣun. Mo dẹ̀ ní kí wá pàdé wọn, kí tẹ̀ rí wọn kájọ chat.
A pàdé governor in the waiting, Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ó pẹ́ tó ti wá sí Ọ̀ṣun State mọ́. Adẹ́gbọ̀n pé ó ń bọ̀ lẹ́ni làwa pàdé ẹ̀.
On Tuesday 22nd, Aregbesola made the rare rainbow of the year in the month of January as he emerged in his usual colors of breathtaking as well as brow-beating appearance in the state high court, Oshogbo, venue of the election petition hearing. Such show of big love and support for a big public figure as Aregbesola would best be appreciated in an equally big neutral city or town, but not in a small one in Osun, as suggested in the national tabloid.
The question of popularity contest in Okuku, he said he admitted the fact that there was a stir here by my presence, and he glibly referred to the fact that I should organize a rally in Okuku. And that is the height of admission of unpopularity. If a supposedly incumbent governor, though I don't see him as a legitimate governor, as an imposter as far as I'm concerned, as an interloper, but whatever it is, is the de jure arbiter of Osun today. If he reduces himself to that of a councillor to really prove popularity, that goes to tell you that he's totally unpopular. For that to be meaningful, because the other time we went there, he mobilized some misdirected miscreants in his place to be stoning us. I will want it conducted in the best of democratic tradition. Yes, I representative of NBA, civil society, NUJ, probably some of these organizations, and let the police be there to maintain law and order. I will mobilize, motivate, attract more people than 10 times Oyinlola in his Okuku world.
This suggestion of popularity contest to be staged in any small town did not go without a counter suggestion from public opinion molders even outside the state. To them, to test such popularity and general acceptance of a public figure in the political ambience would be welcomed in the state capital and other towns that would not cause any suspicion of bias. Aregbesola's hometown, Ilesha, and that of any contender should be out of the arena of such popularity contests.
Àìtẹ́yìn ká làádọ́wọ́ bò ó, bẹ́ẹ̀ àìlẹ́nu nídìí ọ̀rọ̀ ní kí lámàá pé ta bàbá òun ò débì kan ló dífá fágùntàn tó pọ́mọ ẹ̀sìn bùrẹ́wà ọ̀wù ẹ yóò wá ké sí ìyá àgùntàn gan fúnra rẹ̀ pé kó ń gan jáde wá síta káwá wẹni tá yóò.